Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí a bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àpapọ̀ náà sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Òjíṣẹ́ Ọlọ́run kan ló ti rọ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu láti wá nǹkan ṣe sí ìṣòro ètò ààbò lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ igbákejì ààrẹ lórílẹ̀-èdè Nàìjíríà ló sọ ọ́ di mímọ̀ pé àkọsílẹ̀ tí àjọ IMF tí wọ́n fi sílẹ̀ nípa orílẹ̀-èdè Nàìjíríà ló ti jẹ́ ohun tí ó mú ìnira wá lábẹ́ ìṣàkóso ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Nyesom Wike àti àwọn alẹ́nulọ́rọ̀ nínú ẹgbẹ́ òṣèlú PDP ni wọn yóò máa ṣe ìpàdé pọ̀ lónìí ní ibi tí wọ́n ti tì pa. Wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé àwọn ọlọ́pàá tí wọ́n ti fi ẹ̀yìn tì lẹ́nu iṣẹ́ ni wọ́n ti gbé igi dínà àti wọlé sí iléeṣẹ́ ààrẹ láti fi ẹ̀hónú wọn hàn lórí àjẹ́lẹ̀ owó kan. Wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn agbésùmọ̀mí ni wọ́n ti tún jí ọba aládé kan gbé ní ìpínlẹ̀ Kwara tí wọ́n sì ń béèrè fún owó rọ̀gbọ̀rọ̀gbọ̀. Victor Osimhen ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé yóò máa wà ní ìkàlẹ̀ fún ìfẹsẹ̀wọnsẹ̀ èyí tí wọ́n fẹ́ gbá lọ́sẹ̀ tí ń bọ̀. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ayé ṣí sílẹ̀ fún ìpolówó ọjà ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Ẹni tí ń ṣe alága fún àjọ ECOWAS ilé ìjọsìn kan lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹni ọ̀wọ̀ Musa, ni ó ti ké sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n láti wá ojútùú sí ohun tó ní ṣe pẹ̀lú ìṣòro ètò ààbò èyí tí ó ń di gbọmọgbọmọ ní apá àríwá orílẹ̀‐èdè Nàìjíríà, gẹ́gẹ́ bó ṣe ṣàpèjúwe àwọn nǹkan wọ̀nyí, pàápàá jùlọ ìkọlù sí àwọn Kìrìsìtẹ́nì. Rẹ̀mẹ̀ Musa, ẹni tó rawọ́ ẹ̀bẹ̀ yìí lọ́jọ́ Àìkú Sunday nínú ọ̀rọ̀ èyí tí ó sọ níbi ìjọsìn kan tó wáyé ní ìpínlẹ̀ Taraba, níbẹ̀ ló ti rọ àwọn adarí lórílẹ̀‐èdè Nàìjíríà láti gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n yọ àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà kúrò nínú ìnira ti ètò ọrọ̀ ajé, gẹ́gẹ́ bó ṣe fi èròǹgbà rẹ̀ hàn sí iwájú wípé òun fẹ́ gbóṣùbà káre fún gómìnà ìpínlẹ̀ Taraba Kefas látàrí bó ṣe fi ọwọ́ tó nítumọ̀ mú ọ̀rọ̀ ètò ààbò ní ìpínlẹ̀ náà. Ṣáájú ni ó ti sọ di mímọ̀ wípé àwọn ènìyàn ilé ìjọsìn àwọn Kìrìsìtẹ́nì ni wọ́n sì ń tẹ́tí gbọ́ ohùn Ọlọ́run nípa àwọn àtúnṣe kan àti ìṣòro tí wọ́n kojú. Ó wá pagi ìkìlọ̀ wípé wọn kò gbọ́dọ̀ fi ààyè gba àwọn nǹkan wọ̀nyí tó máa wá bẹ̀ lọ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó wá sọ di mímọ̀ wípé àwọn yóò fi àkókò náà rọ gbogbo àwọn ènìyàn tí wọ́n jẹ́ ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà láti gbìyànjú ṣe ìrànlọ́wọ́ fún ìjọba. Ẹni tó fi ìgbà kan rí jẹ́ igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Àtíkù Abubakar ló ti sọ di mímọ̀ pé àkọsílẹ̀ tuntun tí àjọ tí ń yánilówó IMF tí wọ́n fi léde fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àtúnṣe tí ó ń wáyé lẹ́ka ti ètò ọrọ̀ ajé láti ọ̀dọ̀ ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti jẹ́ kí àwọn nǹkan bí ìnira fẹjú kẹ̀kẹ́ sí ní orílẹ̀-èdè Nàìjíríà. Àtíkù, ẹni tó sọ eléyìí mímọ̀ láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe agbẹnusọ rẹ̀ Frank Shuaibu, nínú àtẹ̀jáde tó fi léde ní àná, ó sọ di mímọ̀ pé àkọsílẹ̀ àjọ IMF tí wọ́n ṣe fi léde ni ó ti fi hàn wípé nǹkan ń lọ nípa ti ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà, tí ó sì sọ di mímọ̀ pé eléyìí ni àwọn yóò fi pagi ìkìlọ̀ pé orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ń wọ ìpele kan lọ tí wọ́n bá tètè wá nǹkan ṣe. Ó wá sọ di mímọ̀ pé àkọsílẹ̀ yìí ni ọ̀pọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ti ń fi èsì sí, gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe agbẹnusọ fún Àtíkù ṣe tí wá sọ di mímọ̀ pé eléyìí kò kí ń ṣe àkọsílẹ̀ lásán bí kò ṣe àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà. Ó wà ní gbogbo ìnira táwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ń kojú lásìkò yìí ni ó yàtọ̀ sí ìrètí ọ̀tun èyí tí ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe ìlérí rẹ̀, wípé kàkà kí wọ́n rí ìrètí ọ̀tun, àwọn nǹkan bí ìnira àti àwọn nǹkan mìíràn ni wọ́n ní. Wọ́n wá sọ ọ́ di mímọ̀ sí iwájú wípé àsìkò yìí ní ẹsẹ̀ kòkó ló ti gbà kí àwọn oníkálukú lórílẹ̀‐èdè Nàìjíríà máa mú àwọn ọmọ wọn kúrò ní ilé ẹ̀kọ́ àbí máa bẹ̀rù láti jáde nítorí ètò ààbò. Ẹgbẹ́ òṣèlú PDP ni wọ́n ti fìdí rẹ̀ múlẹ̀ lónìí wípé wọn yóò máa ṣe ìpàdé ìgbìmọ̀ amúṣẹ́ṣe ní olùyà iléeṣẹ́ wọn tó wà ní ìlú Àbújá lẹ́yìn tí wọ́n ṣí ilé ẹgbẹ́ náà lọ́sẹ̀ tí ó kọjá. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé ẹgbẹ́ òṣèlú PDP nínú oṣù kọkànlá ọdún tí ó kọjá ni wọ́n ti ilẹ̀kùn ilé ẹgbẹ́ náà látàrí ìjà kan tó wáyé láti ọ̀dọ̀ ti àwọn igun Tanimu Turaki àti ìgbìmọ̀ amúṣẹ́ṣe ẹgbẹ́ náà tó fi mọ́ àwọn tí igun Abdulrahman Mohammed. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá fìdí rẹ̀ múlẹ̀ pé nínú oṣù kẹta ọdún tí a wà yìí, ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn sọ dímọ̀ pé ìpàdé gbogbogbò tí wọ́n ṣe ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ni kò jẹ́ èyí tí wọ́n fi òǹtẹ̀ lù. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ dímọ̀ pé Nyesom Wike náà pẹ̀lú àwọn ènìyàn tí wọn yóò máa ṣe ìpàdé níbẹ̀ ní òní. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé ìgbàgbọ́ wà pé gbogbo àwọn ènìyàn tí wọ́n jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú PDP ni wọn yóò máa yọjú síbi ìpàdé náà. Àwọn ọlọ́pàá tí wọ́n ti fi ẹ̀yìn tì lẹ́nu iṣẹ́ àti mọ̀lẹ́bí wọn ni wọ́n ti fi èròǹgbà wọn hàn lónìí nígbà tí wọ́n gbé igi dínà àbáwọlé iléeṣẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ní ìlú Àbújá láti fi èròǹgbà wọn hàn nípa ti bí wọ́n ṣe ń fa àwọn sẹ́yìn nípa ti ọ̀rọ̀ iléeṣẹ́ ọlọ́pàá ní orílẹ̀-èdè Nàìjíríà àti ìlànà ètò ìfẹ̀yìntì lẹ́nu iṣẹ́. Gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣàpèjúwe irúfẹ́ ìlànà náà gẹ́gẹ́ bí ìlànà jìbìtì àti àwọn ọ̀nà kan tí kò bá òfin mu. Àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì tí wọ́n jẹ́ ọlọ́pàá yìí ni wọ́n wá rọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti tẹ̀ bá wọn dá sí ọ̀rọ̀ àbádòfin tí ọlọ́pàá tó wà nílẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ kí wọ́n sì gbé lọ sọ́dọ̀ àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ní ọjọ́ 4 oṣù kejìlá ọdún 2025. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé wọ́n ti sún sí ọ̀dọ̀ ààrẹ Bọ́lá Ahmed Tinubu lọ́jọ́ 16 oṣù kẹta ọdún tí a wà yìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé nígbà tí wọ́n yóò tọwọ́ bọ àbádòfin náà láti di òfin, ó di wípé wọ́n yọ àwọn èèyàn kan kúrò nínú òfin náà. Ní báyìí, àwọn ènìyàn yìí ni wọ́n ti wá ṣe ìwọ́de káàkiri tí wọ́n sì fi èròǹgbà wọn hàn wípé inú àwọn kò dùn sí gbogbo àwọn nǹkan èyí tí wọ́n fi ojú àwọn rí gẹ́gẹ́ bí ọlọ́pàá tó ti fi ẹ̀yìn tì lẹ́nu iṣẹ́. Wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé wọ́n tún jí ọba aládé kan gbé, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Ọláyínká, ní ìjọba ìbílẹ̀ Ìfẹ́lódùn ní ìpínlẹ̀ Kwara. Ọba Sulaiman Ọlátúnjí Àwẹ̀dá òun ni àwọn ajínigbé yìí jí gbé ṣáájú kí wọ́n tó tún máa béèrè fún mílíọ̀nù 400 náírà, ₦400 million, láti yọ̀ǹda rẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé àwọn ará ìlú ni wọ́n ṣẹ̀rí ìṣẹ̀lẹ̀ náà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé àwọn agbésùmọ̀mí yìí ni wọ́n tó 10 tí wọ́n kọlu ààfin ọba náà ní alẹ́ ọjọ́ Àbámẹ́ta Sátọ̀dẹ̀, tí wọ́n sì fipá sílẹ̀kùn kí wọ́n tó gbé ọba aládé náà lọ. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá fi ìdí rẹ̀ múlẹ̀ pé alága ìjọba ìbílẹ̀ Ìfẹ́lódùn, Abdulrasheed Fẹ́mi Yusuf, ló ṣe àbẹ̀wò sí ìlú náà ní ọjọ́ Àbámẹ́ta Sátọ̀dẹ̀, ló sì bá wọn kẹ́dùn nípa ti ọba wọn èyí tí wọ́n jí gbé. Gẹ́gẹ́ bí wọ́n ti wá fi ìdí rẹ̀ múlẹ̀ pé ìgbàgbọ́ ni ó ti wà ní ìkàlẹ̀ pé àwọn iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n ti ń gbìyànjú láti rí ọba aládé náà padà pẹ̀lú bí àwọn ará bíi ṣe ń béèrè fún owó rọ̀gbọ̀rọ̀gbọ̀. Lẹ́ka ìròyìn eré ìdárayá, wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé Victor Osimhen ni kò tí ì dá múṣémúṣé dáadáa lásìkò yìí. Bẹ́ẹ̀ ni wọ́n sọ dímọ̀ pé ó ṣeéṣe kó máa wà ní ìkàlẹ̀ fún ìfẹsẹ̀wọnsẹ̀ tí wọ́n fẹ́ gbá kojú ikọ̀ agbábọ́ọ̀lù Fenerbahce ní ọjọ́ Àìkú Sunday tí ó ń bọ̀. Bí ẹ kò bá gbàgbé, ikọ̀ agbábọ́ọ̀lù yìí ló ti ń tẹra mọ́ iṣẹ́ láti rí pé òun náà wà ní ìkàlẹ̀ fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀. Wọ́n sọ dímọ̀ pé lẹ́yìn bí oṣù kan èyí tí ó lò lórí ìjókòó látàrí ìfarapa èyí tí ó ní, Victor Osimhen ni ó ti ń padà bọ̀ sí orí pápá ìgbáradì. Victor Osimhen tó bá àwọn akẹgbẹ́ rẹ̀ rìnrìn àjò lọ síbi ìdíje tí wọ́n gbá kẹ́yìn yìí, ṣùgbọ́n kò láǹfààní láti kópa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ láti ọ̀dọ̀ ẹni tí í ṣe akọ́nimọ̀ọ́gbá rẹ̀ wípé ó fi hàn wípé ó ti rẹ̀ ẹ́ ní àwọn kò ṣeé ṣe àmúlò rẹ̀ níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà, pé ìgbàgbọ́ wà pé tó bá fi máa di ọjọ́ Àìkú Sunday tí ń bọ̀, ó ṣeéṣe kó wà pẹ̀lú àwọn akẹgbẹ́ rẹ̀ lórí pápá. Bí ó ti mọ̀ rèé fún ìròyìn àpapọ̀ láti kọ́ni amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ Òtàláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àpapọ̀ náà wá sí etí gbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
Audio Jungle.